On the mix. Oníkòyí on the mix.
Ọba kan ń bẹ nílẹ̀ Yorùbá tí mo fẹ́ pariwo fáyé. Ọba lọba ń jẹ́ kọ́, aládé ńlá nínú ọba ni. Ọba Muideen Ọláníyì Abíóyè ni mò ń wí, Ẹlẹ́gbẹ̀dì ọ̀fẹ̀gbẹ̀dì Oòduà Kingdom. Ọba Abdulaziz Ọláníyì Ajagungbadé àkọ́kọ́, Ẹlẹ́gbẹ̀dì ọ̀fẹ̀gbẹ̀dì ni mò ń kan sára orin ewì náà sí lọ́wọ́lọ́wọ́. Àrẹ̀mọ Òjìǹgbìrì àṣẹmọlù, ọba tó láyà bí òkè ńlá, ọba tó wọ gbómi gbó kìjikìji, apẹnunú gbódewé oko, ọba ọ̀dà jìnnìjìnnì wo máa lejò. Ọba Jagungbadé, ọkùnrin ròdòròdò bí olú ọ̀gán. Ajagungbadé bọ́ra alẹ̀ orí ròǹdòròǹdò dúdú parí ọlá, ọkọ Lábísí tó dára bí egbin, ọkọ Adébùkọ́lá, ọbẹ̀ ẹgbẹ̀dì rèé aláwọ̀ jíjọ̀lọ̀. Ojú gbayì lórí, òṣùpá gbayì láàrin ìràwọ̀, aṣọ àlàní gbayì láàrin ẹ̀wù lásán. Ajagungbadé gbayì láàrin àwọn ọba aládé gbogbo. Àjànàkú ni ọ́, ó ti lé gbangba ní jùbí òkè. Ọba Muideen Abíóyè Ẹlẹ́gbẹ̀dì, ọkọ Bùkọ́lá, ọkọ Lábísí, atọ́ba tẹ́lẹ̀ kó tó dádé, olówó fowósọlá, Ẹlẹ́gbẹ̀dì òun ni orí adé ńlá tí ṣàánú gbogbo mẹ̀kúnnù. Ọmọ èèyàn tó sunkún wọlé ọbẹ̀ Ẹlẹ́gbẹ̀dì ẹ̀rín nírín. Èmi wọlé ọbẹ̀ Ẹlẹ́gbẹ̀dì, mo gbẹ̀bùn bọ̀. Ẹni tí bá ń dásà pé kò sí gbèrú mi láàfin, ẹ pé wọn yé tanra wọn. Irú ààfin bẹ́ẹ̀ ajẹ́pọ̀bọ̀ òun ò tó tán nílẹ̀kùn wọn èfíró gbà níbẹ̀. Ọbẹ̀ Ẹlẹ́gbẹ̀dì òun bẹ nínú ọba tí ń ránṣẹ́ ìran Yorùbá lọ́wọ́. Ọba aládé gidi ni tó pẹ̀lú ìrìn àjò pé kọ́mọ aládé ọmọ ga. Ọba Bíóyè Ajagungbadé àkọ́kọ́, iná ò ní tán wò yín o, ẹ̀ ní dẹni ọmọ ẹ̀dá ń fètè ẹ̀gàn pè. Ọba Ẹlẹ́gbẹ̀dì Ajagungbadé àṣẹmọlù, bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ máa ṣe lọ. Bírú yín bá pọ̀ nínú àwọn ọba ilẹ̀ Yorùbá, gbogbo ará ìlú ni ó sì padà níláárí. Ọba tí wò sùnsùn tí ó sì ṣe ni lóore ni ọba tí ọgbàbọ̀dè lọ́jẹ́ tó tún fẹ́ràn lẹ̀ bàbá ẹ̀. Ajagungbadé, ẹ ṣeun ọjọ́, mo dúpẹ́ oore, torí pé ni a ṣe lóore tó kọ̀ tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kẹrù ẹni lọ náà ni ó sì padà jọ lójú ẹni. Ọlálékan Oníkòyí, mo mọ yìí oore, béèyàn ṣe mí lóore kọ́bọ̀ òun ó ròyìn. Ọbẹ̀ Ẹlẹ́gbẹ̀dì kèétán o. Báwo ni ọba ṣe dùn kémi Oníkòyí ó nílẹ̀ lẹ́gbẹ̀dì, kí n kọ́lé tọba, kí n tún wá mọ́ fọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà ṣẹ̀ṣẹ̀ rìn, ká gbélé ọlá kalẹ̀ sínú ẹ̀gbẹ̀dì, ká mọ́ jí rọ́ba, kí n mọ́ rí kábíyèsí lóòrèkóòrè. Ọba Abdulaziz Muideen ọba Ẹlẹ́gbẹ̀dì Ajagungbadé àkọ́kọ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ìfẹ́ tẹ́ ẹ fẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ kífẹ́ ọ̀hún ọmọ lọ́kànrin kéṣe. Ẹ mọ́ wo tàwọn karambani tí wọ́n ń tàràn Yorùbá lẹ́rú. Gbogbo akitiyan yín lórí bí Yorùbá ó ṣe ga ló ń dé tí wa nílé lóko. Àsìkò ọ̀rọ̀ ní ètò bọ́ bá tásìkò bí mi bá dórí ṣùṣù fùrọ̀ ńlá. Ajagungbadé ọbẹ̀ Ẹlẹ́gbẹ̀dì ooo, ọyẹ gbọ́ sọ̀hún o. Ẹ káre, adúmáradán ọba ẹlẹ́wà ọkùnrin, ọkùnrin ká ọkùnrin ko, àpáta le olóko dá sí, dààmú dààbò, ẹ̀rù jẹ̀jẹ̀ níbi gbogbo, awọ̀lúmọ̀tẹ́, àtàjòwá àgboyè nílé, arélumọ bí owú, agungéńdé bí ẹni gẹṣin, ọ̀sọ̀kòjàlúmọkùnrin wòrò wàrà, à ń lé bọ̀ lẹ́yìn, jagunlabi ńlára wájú, ọbẹ̀ Ẹlẹ́gbẹ̀dì òkòjà tẹnu gbọ́njò. Ajagungbadé àkọ́kọ́, ọmọ ọ̀kẹ́ làǹfà lógèmọ̀ ikú bọ́lá jẹ́ àforùnkárí ayaba, ọmọ wọ̀fà ṣubú lọ́jà ẹ̀rín náà rín, ọmọ olówó ṣubú lọ́jà ariwo ẹkún ta, ọmọ bótútù ń pàwọ̀fà wọn ló gbèsè rẹ̀ dé, bọ́bá sọmọ olówó wá ní ọrọ̀jú kọjẹ̀kọ díẹ̀ nílẹ̀ ẹ̀bẹ̀. Ẹ̀yin lọ́mọ ẹyẹ́rọ ń bí ògbé kayọ́kẹ́ rẹ̀ bá mi àgbàǹdàgì oníwà pẹ̀lẹ́.
Agbẹ́nigbẹ́ ní tuni lára, ọmọ agbọ́ sásámọ́sá, ọmọ agbọ́ yàyàmọ́yà. Bàbá yín ní gbọ́kuru mọ́ni, ó ní kí ní dání gìrì tí ò fojú kan ni. Òòṣà ní dá wọn lẹ́kùn ẹ̀rìnrín. Bàbá Fáróǹbí òjì ní kùtùkùtù gbàrú ẹ̀ mú ní gìrìgìrì. A kì í ṣe é mọ̀ tí wọ́n bá béèrè wípé ta ló kí ọba Jagungbadé sínú àwo, ẹ wí fún wọn Bọ́lálékan ní kò yí àdìílẹ̀ dógún ní kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ ẹ̀bì títí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjẹ̀nu òkè tí ń yápa láìgbọ́ràn.